50 èèyàn pàdánù ẹ̀mí wọn níbi ìjà ìgboro. Gómìnà ìpínlẹ̀ Taraba, Dókítà Agbu Kefas, ti fòfin kónílégbélé oníwákàtí 24 de gbogbo àwọn olùgbé àgbègbè kan tí wọ́n ń pè ní Karim àtàwọn ìletò gbogbo tó sún mọ́ ọn níjọba ìbílẹ̀ Karim Lamido nípínlẹ̀ Taraba. Èyí wáyé látàrí ìjà burúkú kan tó mú ìtàjẹ̀sílẹ̀ lọ́wọ́, èyí tó bẹ́ sílẹ̀ lójijì láàrin àwọn aráàlú Karim Jos àti Wonkuns, tó sì ti mú kí èèyàn tó lé ní 50 pàdánù ẹ̀mí wọn lójijì, nígbà táwọn kọ̀ọ̀kan tí wọn ò kú ṣùgbọ́n tí wọ́n fara pa yánnayànna ń gba ìtọ́jú lọ́wọ́ ní ọsibítù ìjọba tó wà lágbègbè náà báyìí. Aláròye gbọ́ pé kò sẹ́nìkan tó lè sọ pàtó ohun tó fàjà láàrin àwọn ará ìletò méjèèjì ọ̀hún. Báwọn ará Karim Jos bá ṣígun lọ ká àwọn tí Wukuns mọ́lé tí wọ́n bá pa wọ́n dáadáa, nígbà tó bá fi máa ṣe díẹ̀, àwọn ará Wukuns yóò tún ti lọ gbẹ̀san ohun táwọn Karim Jos wá ṣe fún wọn, táwọn náà á sì lọ kógun ja àwọn náà padà, tí ẹ̀mí aláìṣẹ̀ á sì sùn lọ rẹpẹtẹ. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún la gbọ́ pé ó bí gómìnà náà nínú tó fi pàṣẹ kónílégbélé ní gbogbo àgbègbè náà títí tí ọ̀rọ̀ náà á fi rọlẹ̀, tí apá àwọn ọlọ́pàá àgbègbè náà yóò sì lè ká àwọn ọ̀daràn gbogbo tí wọ́n kiná bọ ọ̀rọ̀ ọ̀hún lábẹ́nú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Uzam Abdullahi, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn sọ pé ní nǹkan bíi aago 3 òru ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù keje ọdún 2023 yìí ni wàhálà náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n táwọn ò tí ì lè sọ iye ẹ̀mí aráàlú tó ti bá ìṣẹ̀lẹ̀ láabi náà lọ báyìí. Alūkkóró ní a ò mọ ohun tó fa ìjà náà rárá. Nǹkan tá a gbọ́ ni pé ìjà déédé bẹ́ sílẹ̀ láàrin àwọn èèyàn ìlú méjèèjì yìí ni. Báwọn kan bá kọ́kọ́ ṣígun lọ ká àwọn alátakò wọn mọ́lé, ká tóó rí ìṣẹ́jú díẹ̀, àwọn tí wọ́n lọ kógun jà yìí náà á ti máa ṣarajọ, táwọn náà á sì tún ti lọ kógun ja àwọn tí àkọ́kọ́ náà padà. Bó ṣe ń lọ bẹ́ẹ̀ ló ń bọ̀. Iye ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ láyìíká yìí kò lóǹkà rárá. Bẹ́ẹ̀ ni àìmọye ilé àwọn aráàlú ni àwọn kan ti ná bọ̀ tó sì ti jóná deérú pátápátá báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.